Ìròyìn ojoojúmọ́ Òmìnira IYP DRY. Òní ọjọ́ Ajé, ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2024. Ẹ gbọ́ kókó inú ìròyìn náà. À ń tẹ̀síwájú lónìí láti fún yín ní ìtàn orílẹ̀-èdè Yorùbá ní kúkúrú. Orílẹ̀-èdè Yorùbá ó yàtọ̀ sí Nàìjíríà o. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti ṣe ìkìlọ̀ pàtàkì fún àwọn ọmọ Yorùbá tí ó wà nínú iṣẹ́ ológun Nàìjíríà. Ògbólógbòó olè tí ó wà ní ìpínlẹ̀ Èkó túbọ̀ ń dáràn sí i ní o. Ètò ẹ̀kọ́ ìtàn ṣe pàtàkì ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Àwọn ọmọ wa ní ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Yorùbá. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. À ń tẹ̀síwájú lónìí lórí ìtàn orílẹ̀-èdè Yorùbá ní kúkúrú. Ṣé lánàá ni a fi tó yín létí bí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ṣe fi olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sí ẹ̀wọ̀n nítorí ẹ̀ṣẹ̀ tí kò ṣẹ̀? Kí ó tó di wípé wọ́n fi bàbá wa Awólọ́wọ̀ sẹ́wọ̀n lẹ́yìn tí wọ́n ti fún Nàìjíríà ní òfégè òmìnira, ní ìjọba ilẹ̀ Yorùbá ti dá ilé ẹ̀kọ́ gíga jùlọ, èyí ní Fásitì Ilé-Ifẹ̀ sílẹ̀, tí ó sì jẹ́ fásitì tí ó jẹ́ gbajúgbajà káàkiri àgbáyé. Ṣùgbọ́n ìjọba Fúlàní ti Nàìjíríà fi ipá gba ilé ẹ̀kọ́ gíga jùlọ yìí nígbà tí àwọn ológun wọn bẹ̀rẹ̀ sí gba ohun ìní ọmọ ìbílẹ̀. Láti ìgbà náà ni Fásitì Ifẹ̀, èyí tí wọ́n wá yí orúkọ rẹ̀ padà sí Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láti fi tù wá lójú. Láti ìgbà yìí ni fásitì náà ti bẹ̀rẹ̀ sí rẹ̀yìn tí a kò sì lè fi yangàn mọ́. Kí òyìnbó tó dé sí ilẹ̀ Yorùbá, àwọn baba ńlá wa wà ní ipò ọlá àti ọrọ̀ àti ògo. Wọ́n ní ìwà tí ó wuyì àti ìṣèjọba tí kò lẹ́gbẹ́ níbikíbi ní àgbáyé. Irúfẹ́ ọlá àti ọrọ̀ àti ìwà ìgbé ayé rere tí àwọn òyìnbó kò ní nígbà náà. Eléyìí pàápàá ni ìkan nínú wọn tí a mọ̀ sí Lord Macaulay jẹ́rìí sí ní ọdún 1835, ọjọ́ kejì oṣù kejì ọdún náà, nígbà tí ó bá àwọn ìgbìmọ̀ ìjọba Britain sọ̀rọ̀. Ó wí pé òun ti rìnrìn àjò káàkiri Áfíríkà o, àti wípé òun kò tíì rí ẹnìkan tí ó ń jalè tàbí tí ó jẹ́ alágbe. Ó sọ wípé ènìyàn pàtàkì, ènìyàn iyì ni àwọn ará Áfíríkà, àti wípé kí àwọn òyìnbó ó tó lè borí Áfíríkà, èyí tí àwa Yorùbá mọ̀ wípé a jẹ́ ìkan gbòógì nínú rẹ̀, wípé àwọn òyìnbó ní láti ṣe iṣẹ́ láti ṣẹ́ eegun ẹ̀yìn Áfíríkà. Kí ni eegun ẹ̀yìn Áfíríkà? Ó ní eegun ẹ̀yìn wọn tí wọ́n fi ń ṣagbára, tí wọ́n sì fi jẹ́ ẹni gíga àti ènìyàn iyì àti ọlọ́gbọ́n tí ó ní ìmọ̀, tí ìlú wọn sì ní ìtẹ̀síwájú ńlá, ní agbára ẹ̀mí àti agbára àṣà ìbílẹ̀ wọn. Wọ́n jẹ́ ẹni ẹ̀mí ní pàtàkì, èyí ni àwa ọmọ Yorùbá, àti ẹni tí àṣà wọn jinlẹ̀ tí ó sì fún wọn ní agbára àti ọgbọ́n tí wọ́n fi lékè àgbáyé. Pàápàá eléyìí jẹ́ àkókò tí òyìnbó kọ́kọ́ wá sí ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ ìlú Yorùbá ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ jùlọ níbí yìí. Ó ní àwọn Áfíríkà, ìyẹn ní pàápàá Yorùbá, jẹ́ ẹni tí ìmọ̀ wọn àti ètò ẹ̀kọ́ wọn ti wà láti ayébáyé, tí ètò ẹ̀kọ́ yìí sì jẹ́ ojúlówó ẹ̀kọ́ tí ó ga ju ti àwọn òyìnbó lọ, àti wípé láti borí àwọn aláwọ̀ dúdú yìí, àwọn Britain ní láti wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí wọ́n ó fi tan àwọn Áfíríkà jẹ wípé ẹ̀kọ́ tí òyìnbó ló dára jù o. Nípa bẹ́ẹ̀, ó ní tí àwọn aláwọ̀ dúdú bá ti lè yí ọkàn padà kúrò ní ohun tí ń ṣe tiwọn, tí wọ́n bá ti gba ohun tí ń ṣe ti òyìnbó dípò tiwọn, ó tán nìyẹn. Aláwọ̀ dúdú, èyí tí Yorùbá ṣe gbòógì nínú rẹ̀, kò ní ní agbára kankan mọ́, òyìnbó á sì borí wọn. Báyìí ni àwọn òyìnbó ṣe bẹ̀rẹ̀ láti tan ọmọ Yorùbá àti ọmọ Áfíríkà jẹ, tí ó sì di wípé pẹ̀lú ipá, pẹ̀lú ìkúùkù, wọ́n bẹ̀rẹ̀ sí gba àṣà àti ètò ẹ̀kọ́ wa àti ohun agbára ti ẹ̀mí lọ́wọ́ wa.
Nípa bẹ́ẹ̀, wọ́n sọ wá di aláìlágbára àti èrò ẹ̀yìn tí kò sí níwájú mọ́ ní àgbáyé. Wọ́n sì tún bẹ̀rẹ̀ sí kó wa lẹ́rú. Àwọn ọba wa náà sì ń pàdí pọ̀ pẹ̀lú wọn láti ta ọmọ Yorùbá sí oko ẹrú. Bí wọ́n ṣe sọ Yorùbá di èrò ẹ̀yìn nìyí, títí tí ó fi jẹ́ wípé òmìnira òfégè tí wọ́n sọ wípé àwọn fún Nàìjíríà, èrò ẹ̀yìn náà ni ó sọ ọmọ Yorùbá dà lábẹ́ Fúlàní pàápàá. Ṣé Ahmadu Bello ni ó ti sọ ní ìgbà òmìnira yìí wípé àwọn Fúlàní ní láti rí i wípé gbogbo ẹni tí ó wà ní ìsàlẹ̀ Nàìjíríà ní kí àwọn borí rẹ̀. Kò pẹ́ lẹ́yìn tí wọ́n sọ Awólọ́wọ̀ sí ọgbà ẹ̀wọ̀n nítorí ẹ̀ṣẹ̀ tí kò ṣẹ̀ ni àwọn ológun gba ìjọba Nàìjíríà. Sísọ Awólọ́wọ̀ sí ẹ̀wọ̀n jẹ́ ohun tí ó túbọ̀ mú Yorùbá di èrò ẹ̀yìn láti ìgbà náà, nítorí oríṣiríṣi ìgbésẹ̀ ní ìjọba àpapọ̀ lábẹ́ Fúlàní ń gbé tí ó sì lòdì sí ìgbéga ọmọ Yorùbá. Ẹ̀wọ̀n ni Awólọ́wọ̀ wà nígbà tí ológun gba ìjọba. Ìjọba ológun túbọ̀ mú àjórẹ̀yìn wá fún ilẹ̀ Yorùbá, nítorí kò pẹ́ lẹ́yìn tí wọ́n gbàjọba ni wọ́n gba agbára ìṣèjọba ara ẹni kúrò lọ́wọ́ ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà tó kù náà, tí wọ́n sì sọ wọ́n di ìpínlẹ̀ tí kò ní agbára, ṣùgbọ́n tí ó jẹ́ wípé ohun ṣíkíní tí ìjọba àpapọ̀ Nàìjíríà bá ti fún wọn ni wọ́n máa ń gbà, wọ́n fẹ́ wọ́n kọ̀. Kí ó tó di àkókò yìí pàápàá ni wọ́n ti bù lára ilẹ̀ Yorùbá, tí wọ́n sì fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yé sọ fún àwọn yẹn wípé kí wọ́n wà ní ọ̀tọ̀ gẹ́gẹ́ bí Midwest, kí wọ́n má sì lára West mọ́, èyí ni lára Yorùbá. Eléyìí ni ìbẹ̀rẹ̀ jíjí ilẹ̀ Yorùbá àti dídín ilẹ̀ Yorùbá kù lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ dínkù nípa fífi apá kan Yorùbá sí ilẹ̀ Dahomey, èyí tí wọ́n ń pè ní Republic of Benin lónìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láìpẹ́ lẹ́yìn tí ológun gba ìjọba, wọ́n mú Awólọ́wọ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n kò sí ohun kankan rere tí ilẹ̀ Yorùbá tún lè ṣe mọ́. Àwọn ọ̀tá ti ṣe iṣẹ́ ibi wọn. A ó máa tẹ̀síwájú nínú ìtàn kúkúrú yìí tí ó bá tún yá. Orílẹ̀-èdè Yorùbá yàtọ̀ pátápátá sí Nàìjíríà o. Èyí ni ó jáde nínú àtẹ̀jáde kan ní àìpẹ́ yìí. Àtẹ̀jáde náà sọ wípé ó ṣe pàtàkì kí àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ó mọ̀ wípé láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún yìí 2024 ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ti yàtọ̀ pátápátá sí Nàìjíríà. Nígbà tí ẹ bá rí irúfẹ́ Ṣèyí Mákindé àti àwọn mìíràn bẹ́ẹ̀ tí wọ́n ń pera wọn ní gómìnà ní ilẹ̀ Yorùbá, ẹ má ṣe jẹ́ kí eléyìí mú yín rò wípé Yorùbá ṣì wà lára Nàìjíríà. Wọ́n fi agídí dúró síbẹ̀ ni, ṣùgbọ́n wọ́n máa kúrò bóyá wọ́n fẹ́ àbí wọ́n kọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ọlọ́pàá àti ológun tí wọ́n jẹ́ ti Nàìjíríà, wọ́n máa kúrò. Orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀ ìjọba tiwa, ṣùgbọ́n àwọn ti Nàìjíríà wọ̀nyí ń fi agídí dúró lórí ilẹ̀ wa, ṣùgbọ́n ohun tí ó máa gbé wọn kúrò láìpẹ́ máa gbé wọn kúrò. Ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 ni a kò ti jẹ́ ara Nàìjíríà mọ́, ṣùgbọ́n tí ó jẹ́ wípé a kò tí ì bẹ̀rẹ̀ ìjọba tiwa. Ṣùgbọ́n ní ọjọ́ 12 oṣù kẹrin 2024 yìí ni a gbé ìjọba tiwa wọlé, ṣùgbọ́n tí a ń gbé ìgbésẹ̀ lọ́wọ́ pẹ̀lú àtìlẹ́yìn Olódùmarè, ìgbésẹ̀ tí yóò mú àwọn alágídí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa. Nígbà náà ni ìjọba wa yóò ṣe ohun gbogbo tí wọ́n ní lọ́kàn fún ilẹ̀ Yorùbá. Ọmọ ìbílẹ̀ Yorùbá ti fi ohùn tí ó lágbára ránṣẹ́ sí àwọn ọmọ Yorùbá tí wọ́n wà nínú iṣẹ́ ológun Nàìjíríà wípé kí wọ́n rántí o wípé kò sí owó tí Nàìjíríà ń fún wọn tí ó lè ṣe ìdíwọ̀n kan náà sí pàtàkì kí ìran wọn, ìran Yorùbá, ó kúrò nínú oko ẹrú pátápátá. Ọ̀rọ̀ ìkìlọ̀ náà sọ wípé gbogbo ète aburú tí wọ́n ń pète lòdì sí ìran Yorùbá a mọ̀ o, àti wípé gbogbo ọmọ Yorùbá tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn nínú ológun Nàìjíríà ni a mọ̀. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú yín kó dodidi. Sanwó-Olú ò mọ̀wọ̀n ara ẹ̀ o, ó ti gbé ètò kan dìde fún ohun tí ó pè ní Ọ̀sẹ̀ Àṣà Yorùbá.
Ó kọ̀ láti fiyèsí wípé ìjọba orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ó rò wípé òun lè fi ọ̀rọ̀ ọ̀sẹ̀ àṣà Yorùbá rú àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá lójú. Kò jọ ọ́ o. Ohunkóhun tí ẹnikẹ́ni tí wọ́n pera wọn ní gómìnà Nàìjíríà nílẹ̀ Yorùbá bá ṣe, òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ni o, kí ayé gbọ́, kí ọ̀run mọ̀. Ẹ̀kọ́ ìtàn, èyí ni history, ṣe pàtàkì o ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. A ní láti mọ ìtàn wa, ìtàn ọmọ Yorùbá, yàtọ̀ sí àwọn irọ́ tí wọ́n ti ń pa fún wa láti ìgbà pípẹ́ wá. Nítorí èyí, a máa kọ́ àwọn ọmọ wa ní iléèwé ní ìtàn Yorùbá, ẹni tí a jẹ́, àṣà wa, ìṣèjọba wa, ìgbélùú wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ṣe pàtàkì kí àwọn ọmọ wa lè mọ gbòǹgbò ìṣẹ̀dálẹ̀ Yorùbá, kí wọ́n sì lè ní ọkàn ẹni tí àwọn jẹ́ nínú ayé yìí. Wọn ó kọ́ nípa àwọn olórí pàtàkì ní ìran Yorùbá látẹ̀yìnwá, àwọn aláròjinlẹ̀ ní ìran Yorùbá àti àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ti mú ìran Yorùbá dé ibi tí a wà lónìí, kí wọ́n lè ní ìgboyà, ìforítì àti ọgbọ́n tí àwọn baba ńlá wa ní, kí wọ́n sì lè mọ àwọn àṣìṣe àtẹ̀yìnwá àti láti má ṣe irúfẹ́ àwọn àṣìṣe bẹ́ẹ̀ mọ́. Ìtàn Yorùbá ni ohun tí ó so wá pọ̀ mọ́ ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Omi tí ó bá gbàgbé orísun rẹ̀ máa ń gbẹ ni. Nítorí èyí, ẹ̀ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìfojúsùn fún kíkọ́ àwọn olùkọ́ tí yóò mú ìtàn ilẹ̀ wa wá sí ìmọ̀ àwọn ọmọ wa. Lónìí yìí, a bá ara wa yọ̀ wípé a ṣe àyájọ́ ọjọ́ àwọn ọmọdé kìíní ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Àwọn ọmọ wa ní ògo ọjọ́ ọ̀la wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òbí fún ìtọ́jú àwọn ọmọ wọ̀nyí. Ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá farajìn láti fún àwọn ọmọ wa ní ọjọ́ iwájú tó dára. Ètò ẹ̀kọ́, ètò ìwòsàn àti ìgbáyégbádùn ni ó sì wà fún àwọn ọmọ wa bákan náà láti rí i wípé wọ́n di ẹni ẹ̀yẹ tí ó yẹ kí wọ́n dà láyé. A ò rí jù báyìí lọ lónìí. Ìwọ̀nyí ni kókó àwọn ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. A mú wá sí etí ìgbọ́ wa lónìí wípé wíwá tí àwọn òyìnbó wá sí ilẹ̀ Áfíríkà àti pàápàá ilẹ̀ Yorùbá jẹ́ àkóbá tí ó ga lọ́pọ̀lọpọ̀ níbi ó ti ṣe fa ìran Yorùbá sẹ́yìn, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ọba Yorùbá náà ní ọwọ́ nínú rẹ̀ nípa ṣíṣe òwò ẹrú. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀ láti ọjọ́ 12 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn Nàìjíríà ń ṣe agídí láti má fẹ́ kúrò, ṣùgbọ́n láìpẹ́ wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa kúrò. Orílẹ̀-èdè Yorùbá yàtọ̀ pátápátá sí Nàìjíríà. A kí ara wa kú oríire wípé lónìí à ń ṣe àyájọ́ ọjọ́ àwọn ọmọdé kìíní ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ẹ máa yáṣẹ́.